Hello everyone, welcome to Toyeen Talks. Wow, thank you for your likes, subscribes. Thank you for watching our videos. Thank you for everything. Thank you till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Lórí comment section wọn lé ní.
All right.
Ó ti máa ní nǹkan tí block gbogbo àwọn.
The mosque.
No, mo ti wà ń bí ìtìpẹ́ náà.
Ó yá, sọ̀rọ̀.
Okay.
Olórí ló drop mi lẹ́kọ̀ọ́.
Onílé, not olórí.
Onílé, onílé. Please, everybody, let's power tap, please.
Sorry, onílé ló drop mi. Yà kì í ṣe pé mò ń bá York Daddy sọ̀rọ̀, mò ń bá wọn jà. Reason why nǹkan tí mò ń try, èmi wà sàlẹ̀, mò ń rí gbogbo tó bá tẹ̀ jẹ́ pé ṣèbí èmi rí York Daddy bíi pé wọ́n ń jà fún justice ni, right? Wọ́n dẹ̀ àwọn náà dẹ̀ sọ pé fídíò kan, old video ni, èèyàn tó ń jà fún justice, ó yẹ kó irú ẹ máa gbọ́rú ọ̀rọ̀ yẹn tí ó ọ̀rọ̀ yẹn tí ó yẹ kó tẹ̀lé sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn. Tó bá tẹ̀ jẹ́ old video ni, ẹ dẹ̀ sọ pé ẹ ti rí fídíò, wáyé tẹ́ fi máa sọ pé old video ni fídíò yẹn? Gbogbo game tó wà nílẹ̀ yìí, àwọn èèyàn táwọn èèyàn bá dájú wọn, tó bá rí nǹkan, wọ́n máa mọ̀ pé game ń lọ gan lábẹ́lẹ̀.
Onílé, did I say it's an old video? Onílé, did I say that?
You said it, bro. You said that video is
Honourable York, Honourable York, ẹ ṣe mí favour kan.
Ẹ jẹ́ Honourable York, right? Ẹ jẹ́ kí Mr. Easy, ẹ jẹ́ kán sọ̀rọ̀ tán. So mo ní kankan tí mo fẹ́ sọ, ẹ jọ̀ọ́, ẹ má bínú pé ni mo interrupt. Honourable York, ẹ jẹ́ kí Mr. Easy, ẹ jẹ́ kán sọ nǹkan tó fẹ́ sọ. So we now, ẹ ṣe gan.
Ẹ ṣe, ẹ ṣe.
Go ahead, Mr. Easy, yes.
All right, thank you very much.
Kí ló tún sọ?
Wọ́n ṣe ń sọ̀rọ̀ yẹn, wọ́n èmi ń believe pé anybody tó bá need justice, ò bá jẹ́ fake níná pé wọ́n yẹ kí gbogbo wa pa ọ́ papọ̀ ká support ẹni yẹn ni. Kò yẹ ká discredit ẹni yẹn pé no, nǹkan tó ń ṣe yìí ẹ kò ń ṣe fídíò kan, kò ń ṣe gbá kan, ẹ tẹ̀ jẹ́ ká support ẹni yẹn náà. But bí pé wọ́n takò ẹ̀ pé no, ẹ kó lọ fún bàbá fídíò, for me o, mi ò support pé kán jẹ́ kí bàbá gan rí fídíò yẹn, because àwọn tó ń dáwó fún, tó ń ṣe gbogbo nǹkan fún, tó ń lè rí nǹkan kan gbé jáde more than one year, fídíò wo náà fẹ́ lọ fún wọn? Kán gbé fídíò yẹn, kán court, tó bá jẹ́ court nàbí lọ́ọ̀yà anywhere, kán gbé lọ kí bàbá lọ wá evidence, kán lọ wá evidence wọn síwájú.
JK máa gbé wọlé padà.
Okay, Honourable York, okay, go ahead, sir. Okay, mo
Ó ti tó wọn à, ó ti tó kọ́ ṣe ń ṣókè. Ó ti tó, ẹ sọ wọn tó bá fẹ́ sọ.
Bọ́lá àti ẹ jẹ́ kí Honourable York, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká explain ọ̀rọ̀ yìí.
I was alleged wrongly. Let me reply him. Maybe it was not listening. Maybe it was divided. I said that how sure are we? We've not seen the video. That was my question. How sure are we that that video was not an old video? And you now say it's an old video.
Yeah, that's why mo sọ pé kò tẹ̀ kẹ́ mention.
No.
Mr. Easy, ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀ náà, ẹ jọ̀ọ́ náà. Ẹ jẹ́ kí gbogbo wa understand ara ṣe pé àgbàlagbà ní gbogbo wa ń bẹ̀rẹ̀. Ẹ jẹ́ kán sọ̀rọ̀, ẹ jọ̀ọ́. Mr.
You are not going to tell me that.
Easy,
This is my opinion. If you are telling us that you have a video and it's relevant, and I'm saying that show it so that even though it's Ẹ̀gbọ́n Lati, send a one-time video kí Ẹ̀gbọ́n Lati bá sọ pé fídíò tó wà lọ́wọ́ Yomi, bóòtọ́ ni gbogbo wa máa believe.
Yes.
The same way Karimo case tó ń gbogbo òní evidences tó ní kó mu wá tí kò rí kan múlẹ̀ up to date.
York Daddy.
And if I said that if Yomi had something that is cogent, this call,
York York Daddy, ṣe mọ̀ pé kì í ṣe
Okay.
Mr. Easy, ẹ jọ̀ọ́, ẹ má bínú, one minute, Honourable York. Honourable York, one minute. Honourable York, one minute. Ẹ má bínú, ẹ má bínú, Honourable York, one minute. There are some hosts tẹ́bí tó bá sọ nǹkan kan that so many people will not take any offense in. And there are some hosts tí wọ́n bá sọ àwọn submissions kan, many people will take offense in it. You said it truly, bro. You said, "How are we sure?" But ẹ sọ affirmatively.
Exactly.
Ẹ sọ ní sọ pé, please, Mr. Easy, hold on. Ẹ sọ ní sọ wípé báwo la ṣe sure wípé kò kí n ṣe old video? When you said that, I was like, "Ah ah, yóò kẹ̀bá tí wọ́n sọ ilé." There are some things èmi náà máa fún ẹ láti tẹ́ pé táwọn náà bá sọ máa ní kìtìlá láti àwọn ọ̀rọ̀ kan wà tó bá jẹ́ àwa tá à ń ṣe host la sọ, àwọn ò ní take offence in it. But tó bá pẹ́ ẹ̀yin tẹ́pẹ́ jẹ́ host, tó jẹ́ pé ẹ ní you are respected, you have really done so much, tẹ́ bá sọ àwọn opinions kan, people might frown at it. So I want to believe that is where Mr. Easy is coming from, because when you
And I'm going to tell you.
International. Okay, let me quickly intervene right there.
Hold on.
Honorable York, ẹ jọ̀ọ́.
No, I was not speaking before she had it. And that's a very wrong thing.
Okay, go ahead,
That is a very wrong thing. If I have said that, if there is a video, he should send it to the father.
or somebody he trusted, so that that person can be a witness that truly there is a video mo ti rí. And he rather proceed and not move and then step forward and ask myself that what if it's an old video, if it was a big time, who can tell? For him to debunk what I said, he should prove beyond reasonable doubt. Why would people like this?
Yeah, you said that.
Ọ̀rẹ́ ẹ ṣáà ẹ fi ọ̀rọ̀ Yomi, ẹ fi Yomi sílẹ̀. Wọ́n what I say, ẹ jẹ́ kí Yomi ṣe ìtòrí ẹ̀ lèmi ṣe yọ̀ǹda everything. Ẹ jẹ́ kó ṣe in his own way. Ẹ filẹ̀, tó bá lóun ò filẹ̀, kò fi òun kọ́ là ń dúró dè. Ẹ ó dọ̀jọ̀, ẹ ó dọ̀, ẹ jẹ́ ń gbá àwọn kọ́là mi ẹ, àwọn tí ò ráyè gòkè, ẹjọ́. Expander, expander.
Ẹ ṣé gan, yeah, ẹ ṣé gan, Dr. Latisne. Ṣe rí nǹkan kan tí mo fẹ́ kí gbogbo wa máa understand tọ́rọ̀ bá ṣẹlẹ̀ báyìí, ẹ jẹ́ ká máa farabalẹ̀. Wọ́n ní tójú bá farabalẹ̀, ojú máa rí mú. Ṣe get? Now, the issue is this: ṣe rí Yomi pẹ̀lú nǹkan tó wà lọ́wọ́ Yomi, woman kan náà sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé Yomi náà lẹ́nu. Yomi ò sọ pé òun ní fídíò lọ́wọ́ o. Ẹ jẹ́ kó clear sí ẹnu. Yomi ò sọ pé fídíò wà lọ́wọ́ o. Nǹkan tí Yomi ń sọ ni pé nígbà tóun lọ sọ́dọ̀ níbọ̀ yẹn, probably ẹnì yẹn fi àwọn clips kan wọ̀n tó dẹ̀ sọ affirmatively pé, look, ní aago 10 ní time báyìí ní ambulance náà ti wọlé tó wá gbé Mohbad jáde ní àárọ̀. Ní aago báyìí làwọn èèyàn ti wà ní compound Mohbad tí wọ́n ti ń react pé nǹkan ṣẹlẹ̀ kó tó di time tí àwọn èèyàn sọ pé nọ́ọ̀sì dé sí. So ó dẹ̀ máa ń sọ pé fídíò kankan ò sí lọ́wọ́ òun, kí anybody má wàá bá òun. Ibi tí fídíò wà, ẹni tó fi nǹkan wọ̀nyí, ilé yẹn nìyẹn, ẹ lọ bá. That is one. Now, reason tí yóò ní òfin lè fún bàbá Mohbad ní fídíò ni pé ẹni yìí ti trust bàbá Mohbad to some extent, ó dẹ̀ ti fail. How? Ẹni yìí nígbà tó ń lọ sọ́dọ̀ lady tí ó ní òun máa mú wọn lọ síbi tí wọ́n ti máa ọ̀dọ̀ IT guy tó máa bá wọn ṣe kí ní eléyìí tó fi tí Yomi fi lé ẹ̀wọ̀n yẹn, ó send nọ́mbà ẹni yìí sí bàbá Mohbad pé, bàbá, ọ̀dọ̀ ẹni tí mò ń lọ ní case ẹni tí bá ṣẹlẹ̀ o, nọ́mbà ẹni yìí nìyí o. Eventually, bàbá lòun ò rí nọ́mbà. Credit bá ti ṣẹlẹ̀ sí ńkọ́? So tó túmọ̀ sí pé ṣé fóònù bàbá, ṣé wọ́n ti hack ẹ̀ ni? Ṣé àwọn kan ní access tí wọ́n ń pa information rẹ̀ mọ́ bàbá yẹn lọ́wọ́ tí bàbá yẹn ò mọ̀ ni? So all of this will make other people want to give certain information to bàbá, and any information tí wọ́n bá fún bàbá, mind you, bàbá máa relay ẹ̀ fún Mr. Mayowa.
Mú ìwà.
Issue tó ṣẹlẹ̀ pẹ̀lú Mr. Mayowa.
Mú ìwà, mú ìwà.
Sorry, mú ìwà jáde. Ẹ wo issue tó ṣẹlẹ̀ pẹ̀lú Mr. Muiwa àti Yomi. Yomi nígbà tó ń kọ́kọ́ fẹ́ lọ sílé Mohbad, ó pe bàbá fún address. Bàbá náà wọ́n mọ̀, bàbá náà wọ́n bọ̀. Bàbá pé Múyìwá, Múyìwá ló pe Yomi straight away tó fún Yomi ní address ilé Mohbad. The first day tí Múyìwá kọ́kọ́, tí Yomi kọ́kọ́ lọ ló ṣe fídíò. And it is this same Mr. Múyìwá ló tún padà wá tó ní fake address ní Yomi fóun ABCD. How possible is that? Ilé ọmọ yín, ìwọ ló fẹ́ ní ilé address in the first instance. Tí wọ́n ní káwọn people yóò wá sincere.
All right.
Same Yomi sọ pé nígbà tó ń lọ, tí wọ́n rán the other guy yẹn lọ, ẹni yìí ó send the information lady yẹn tó lọ hack torí information lady yẹn tó send ẹ̀ sóhun tóun ní kílé lórí, you are about to know, tó dẹ̀ send ẹ̀ sí gẹ́gẹ́ tí gẹ́gẹ́ ni pé a rí irú threat wò lélẹ̀ wọ́n send the number fún pé kí ló pe address ẹ lọ hack kíní ẹ̀ ni.
Spider. Ẹ jẹ́ ká ẹ̀gbọ́n Ẹ̀gbọ́n Yomi náà ti wà níbí báyìí, ẹ jẹ́ kí a gbọ́ láti ẹnu.
Bọ́lá, ṣé mo lè sọ̀rọ̀?
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Okay.
Ẹ̀gbọ́n Yomi ti wà níbí.
Honorable York, right? Bọ́dá Lati, JK International. I believe Yomi too is on the line right now, right? Everybody, Mr. Yomi, I know, I mean, me, lè sọ pé I know, but to my own opinion, tẹ́ bá ní evidence lọ́wọ́, tó bá wù yín, tẹ́ bá fẹ́ give it out, ẹ give it out. Tẹ́ bá dì sọ́wọ́, tẹ́ ń sọ for everybody in the whole world, mo ní proof lọ́wọ́, mo ní evidence lọ́wọ́, tẹ́ keep it. At the end of the day, tell other team, maybe Baba team or whatever, ẹ mọ̀ evidence tẹ́ níyẹn, ó máa wà useless at the end of the day náà. Kí ló dé fẹ́ kan give it out and let it call the space a space? Everybody move on.
So all the time tó ń pè Yomi this, Yomi that, Yomi this, Yomi that. Ẹ̀yin gan, ṣé ẹ̀yin gan máa ń sùn, ẹ máa ń rò gbàgbé ni, ah, orúkọ ọmọ tó ń pè láàárọ̀, tó ń pè lọ́sàn-án, tó ń pè lálẹ́. Jẹ́mi just get this thing out and let keep this kan reign, kẹ́yìn kan tẹ̀ ní kẹ́ni ní rest of mind, kẹ́tẹ̀ sun ọjọ́ kan ọjọ́ kan, kẹ́yìn kan ní rest of mind. Ṣé ẹ máa ń rò ṣáà, bàrà Yomi? Yomi láàárọ̀, Yomi lọ́sàn-án, Yomi lálẹ́.
Ẹ sọ, ẹ jẹ́ ká yẹ kó sọ̀rọ̀, ká máa bush wọn.
No, because èmi feel pé bọ́dà Yomi, tí bọ́dà Yomi bá náà wọ́n ní kíní ẹ̀ lọ́wọ́.
Mr. Dimos, ẹ jọ̀ọ́, ṣé ti sọ̀rọ̀ tán? Ẹ má bínú, ẹ ní sọ̀rọ̀ tán lágbára Ọlọ́run, Uncle Yomi.
Yes sir. No, mo kàn fẹ́ bẹ bọ́dà Yomi ni. Ṣó ti Nǹkan tó bá ní lọ́wọ́ kàn give it out.
Ẹ ṣe.
Okay, nísìn, ẹ wò nísìn, ẹ
Ẹ ṣe jẹ́ ká fún yín lésì.
Ẹ hold on, Dimos, ẹ hold on.
Okay sir, ẹ go ahead sir.
Gbogbo yóò kì í ṣọmọdé náà.
Mr. Lati.
Hold on, hold on, Bayo, hold on, Bayo Billions.
Mr. Lati, Yomi ò ní wá bú anybody ní ìbáyọ̀. Ẹ jọ̀ọ́, sọ kó má bú anybody, kó jọ, kó má bú anybody.
Please, Bayo Billion, please, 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 Bayo Billion, allow him to talk.
Ṣọ́ ń búyàn bí ni.
I beg you, please. All right.
Mr. Lati, first and foremost, èmi ò mọ Àdúrà rí, mi ò mọ anybody rí. Àdúrà DM'd me. He first started by coming to my comment section and he referred me to my DM. That is the result of the DM tí mo ti gbé síta. Even the DM alone, táwọn ayé ṣì rí, tó bá yẹ pé ó easy fáwọn èèyàn ni, wọ́n lè sọ pé mi gan ni mo ń DM ara mi, pé mo lọ create fake account. But of course, none of these people, you ask yourself, was there any time they denied sending video? And then to answer the issue of sending to Baba or sending to anybody, see, fighting for justice and to get results is not going to be on social media. Whether I trust the police, whether I don't trust the police, any tangible video I have, police is not the The only thing táwọn máa gbàdúrà ni pé kọ́ máa ṣe Nàìjíríà fún wa. However, they only saw the chat alone. Wọ́n ò sue any of you now. Wọ́n ṣe press conference lórí ìkọ̀kan lóyìn. Èmi náà lọ ṣe press conference
Onílé, mute.
Because I was able to expose and like fight for the truth and justice.
Mr. Yomi, please, does a 3-second video exist in your capacity? Yes or no, sir?
I'm not in the position to respond to you because you started by saying I'm not to abuse anybody. I've written a
No, yeah, because I mean the mosque was speaking, I wanted to interject.
Hold on, hold on, Mr. Bayo.
Mr. Bayo, please let us do this. Let us do this orderly, please.
Question now: does a 3-second video exist in his capacity? Yes or no?
Mr.
Please let him make his submissions.
No, I came before him now.
Bayo, can you let him finish, please?
No, you told me to you told me to hold on, right? Ṣé àwọn pé mi náà dákẹ́? Èyí náà ti kọ́ sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Mr. Bayo, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sir, ṣé ti gbọ́? Ẹ jọ̀ọ́.
You know why I chose
Mr. Yomi, please hold on, sir. Hello, Mr. Yomi, Mr. Yomi, can you hold on, sir, please? Mr. Bayo Billion, if you know you are here before Yomi, and if you know you are here before Yomi and you want to talk, please, Mr. Yomi, can you please, I beg you in the name of God, mute. Mr. Bayo Billion, let's hear you, sir, please. Mr. Yomi, please just hold on for him because he said he was here before you. So let's hear you before we now listen to Mr. Yomi, please. Mr. Bayo Billion.
Okay, thank you. I crave your indulgence, Mr. Yomi. If what I've said earlier is an attack on you, but Mr. Latif Shegun, thanks for the opportunity. Thank you, Mr. Onile. Thank you, everybody. Now, this is where I want to start from, because I know somebody called in, particularly to say that, ah, fún Yomi lówó, tí ìwọ bá fún Yomi lówó does not mean some other people do not give Yomi money. In the case of the CCTV, I donated money to the foundation account tí wọ́n gbé sílẹ̀. I donated money in the case of the CCTV. And that was exactly after the Aloba family has given him a condition to say that go and get it, we will pay. That was the condition of the Alobas family. Mr. Lati lórí platform yìí ni wọ́n ti ṣe kinní yẹn. Aloba family said, go and get it with your foundation, we will pay you. And after that time, I contributed money to your account.
Èmi ò rí.
You don't have to see it. You don't have to see it.
Please, Mr. Yomi, please, I beg you, just hold on.
I'm not gonna accept that rubbish about
Yomi, ẹ lè jẹ́ ká àgbàlagbà wa bíbá yìí.
Mr. Yomi, I beg you.
Àgbàlagbà ní gbogbo wa bíbá yìí. Ẹ jẹ́ ká sọ.
I'll get out of this place if this guy is going to keep lying and saying shit. Nobody.
No.
But ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Báyọ̀, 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 hold on. Báyọ̀, Young Daddy ti wá bí báyìí. Ṣé Báyọ̀, ṣé bọ̀dá Yomi gangan ló bá wá síbí báyìí?
Nípa láti ẹni sùúrù, ẹni tó sọ̀rọ̀ ni mò ń bá wí, Ìbáyọ̀mí sọ̀rọ̀. Mo ní ẹnìkan wá sọ ní pé àfún Yọ̀mí lówó, kò sẹ́ni tó dáwó fún Yọ̀mí ni mo ṣe sọ nǹkan tí mo sọ.
Mo ní ṣe Yọ̀mí, mo ní ṣe tó yẹ lẹ fi gòkè, torí mo ti ṣe mọ̀ pé bẹ́ẹ̀ ṣe gòkè nísìnyí. Ẹ sọ pé tí Yọ̀mí bá, ẹni tí Yọ̀mí bá ṣe, ẹni tí Yọ̀mí bá rù, ẹni tí Yọ̀mí bá, ẹni tí ẹni
Báyọ̀.
Ẹni tó pè wọ́n.
Báyọ̀, can you, ẹ jọ̀ọ́, tó lọ́rùn, ẹ jọ̀ọ́, ẹ lè respect platform èmi náà, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́.
Ẹ ká mẹ́ni kúrò mẹ́.
Ẹ jọ̀ọ́, tó lọ́rùn, ẹ respect platform mi, kẹ́ ẹ respect àwọn èèyàn mi.
In all honesty, I don't wish to go there. But mo sọ pé ẹni tó pè.
Because a ti ń ṣe show látàárọ̀, ìwọ bò wá sókè, wáì tí ó ṣe jẹ́ gbà tí Yomi wà bíbá, ìwọ náà wá gòkè. Ó mo ti wà online over 4 hours.
This guy has always been lying. Ìgbà kan náà ló fún mi 5 million. Negative.
Àná fún náà kò jọ ìgbà ló ṣe gbẹdẹ. Young Daddy ti wà níbí látàárọ̀, mi ò like ẹ̀.
Bọ́lá Láti, no, Bọ́lá Láti, he was here. He's been here before. Bọ́lá Láti, he was here before.
Ẹ bẹ̀tì kó fi Yomi sílẹ̀, ẹ já sọ̀rọ̀ generally.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ generally, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, tó lọ́lọ́, ẹ jọ̀ọ́ sá.
Just like I said, I'm sorry, right? Just like I said, táwọn ẹ̀ bá make submission, they should be careful. I don't mean to malign his foundation But ẹni tó pè wọlé tó sọ pé ah, fún ọ lówó, à ń ṣe bá, à ń ṣe bá, àwọn tó ń fún lówó gan ló yẹ kèmí sọ̀rọ̀ sí aspect yẹn.
Oh my God.
Because she never donated. Nothing like that in the foundation account.
Don't worry,
You know, the other time he said the legal team, I was asking 5 million.
Bọ̀dá Yomi, ó yóò ti tó, ẹ jọ̀ọ́, ó ti tó ẹ, let's move on.
Can you let Bayo talk? Can you let Bayo talk? Nǹkan tó máa sọ, ẹ just jot it down.
Ẹ̀rọ tó ṣẹlẹ̀ sì fi Báyọ̀ lẹ̀, ẹ jẹ́ kí ẹ̀gbọ́n Yomi sọ mission tiwọn.
Nǹkan tí Bayo Billion bá ń sọ, ẹ kí ló tẹ̀yìn òfin lè jot it down? And then when it's your own turn, then you can start narrating your own stories. Ẹ ṣe rí, àgbàlagbà ní gbogbo wa bíbá. Ẹ jẹ́ ká tẹ̀ fún Bàdà Láti, ẹ jẹ́ ká fún un ní platform, ẹ jẹ́ ká fún un ní respect. Because the other team, they are still, I mean, they are listening to us like, ah, àwọn idiot yẹn tuntun ń jà again. Ẹ má jẹ́ ká ṣe báyẹn. Every time kọ́lá lè máa jà lórí platform.
Àbí.
All right.
Every time kọ́lá lè máa jẹ́ ìjọ náà.
Please, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe báyìí. Please.
Gbà, ẹ jẹ́ gbé kọ́ mi.
From,
Hello, sir.
Hello.
You can hold on.
Ẹ̀gbọ́n mi.
We want to hear from Yomi now.
Ẹ wò ó, ẹ sọ fún Bayo Billion, we are all adults. A ti wà lẹ́nu kínní over a year and a half. Why is it that they don't know, wọn ò mọ ojú kan máa drag lọ? Ṣé nǹkan tá a fẹ́ leléyìí ni? Àtọ́tà dẹ̀ tí ń drag àti pariwo lórí kínní, kò sí anybody ní wa tó ní tangible evidence. Ẹ a tún wá rí fúnra lára ọmọ tó ní case gangan ló wọnú àbúrò ẹ̀ tó lọ inbox máa yìí. Ẹ ṣe jẹ́ ká máa ní sùúrù. Why is it that ẹ láì kẹ́kọ̀ọ́ máa bring àwọn èèyàn down? Kí ló ṣẹlẹ̀? Kí lẹ fẹ́ gbà nínú eléyìí náà? Why is it every time, every time, ọ̀rọ̀ gbogbo ṣe lórí alábàáhùn Bayo Billion? Ẹ ká ronú now. We all have family. Kí ló dé ta fẹ́ gbógun ológun, ta fẹ́ ru ẹrù ẹlẹ́rù? Ẹ jẹ́ ká ṣe kínní àmì kẹ́bi ọmọ yẹn ṣì wà ní morgue náà. Ah, kí ló ṣẹlẹ̀ gangan? Ah, kí ló dé gan-an? Ẹ̀dẹ̀ pé ẹ̀dọ̀ fi mú ní ọdún kan, ọdún eléyìí tó ti máa ń sìn. A wà lórí ká máa drag èèyàn, ká máa drag èèyàn. Kò sẹ́ni lóbi tó mú yàn wá sí justice for Mohbad náà. Ah, tó bá ṣe tí wọ́n yìí bá ṣe títí ẹ̀mí Sáyọ̀mí, ẹ̀yin náà lọ ṣe títí yín. Ìwọ náà kúrò lábúrò, kó lọ wá investigation. Kí ló ṣẹlẹ̀ gangan? Ah, kí ló dé gan-an? Ó máa ń pẹ́ ọ̀la bí fúnra rẹ̀, ó yẹ kó pa fún ẹ̀ mọ́ náà. Ah,
Alright, ó ti tó, ti tó, ti tó.
Bọ́dá Yomi, please.
Ẹ jẹ́ kí ẹ̀gbọ́n Yomi sọ mí.
Gẹ́gẹ́ bí ẹni sọ̀rọ̀ sà, gẹ́gẹ́ bí Sister Debbie ṣe sọ lẹ́ẹ̀kan, Yomi Fabiyi is only here to help. Yomi kọ́ ló pa Mohbad. Ẹ get. Now, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká control platform yìí. Ẹni tá a bá ti pè wípé kó sọ̀rọ̀, we have two panelists here, me and Sister Debbie, then the host. Ẹ jọ̀ọ́, ẹni tá a bá ti pè ní kó unmute kó sọ̀rọ̀. Ẹni tí a bá ti ní pé kó unmute, tó bá ti unmute, please, we might have to drop that person. Please bear with us. That is how we are going to do it for today. Thank you. Mr. Yomi, let's hear you. Thank you. God bless you.
All right, thank you.
Everybody, please, let's power tap.
So immediately I got the lead of that.
Chat from Adura. And first thing first, mi mọ inú ilé Mohbad, mi mọ handle Adura. Everybody was saying, "Yomi, don't say anything you are doing on social media. Just work with Karimo." People believed her and she was on this platform. So I was going to believe her to an extent. And I shared with her that number one, look at what I'm getting. Shori kini, she handled Adura ni. She went to confirm. She said yes. Okay. And I said, what was going on. And then we were just talking, talking, and it got to a stage they were going to send me the video because they were asking for money as well. Ó béèrè fún email mi, mo send the email. The video was sent, and I sent a copy of the video to Karimo. And I couldn't send the money because I want to play fast one on him. Mo dẹ̀ lọ sùn. Kí tó jí, Karimo ti blow gbogbo nǹkan tó wà ní chat yẹn. Despite the fact of my repeated warning in our private chat, do not share with anybody. Ó ti gbé síta. Ó ní òun fẹ́ dá Bukky Jesse lóhùn. Ó ní it's an ambush. These people are working for people. They are double agent. Don't respond to her. Let's do the right thing according to the law. Ó dẹ̀ ti gbé jáde nìyẹn. Mo ti wá bọ́dà. She said, oh, she needs to defend us. I said, defend us for what? But it's wrong. Nǹkan tó ń jẹ́ fún mi ọ̀tọ́ fún ògbólú ẹ̀ ṣe bọ́s tó wọ́n gbé jáde ẹ̀ sìn àwọn bí wọ́n sáré lọ sí kiri, wọ́n sáré lọ ṣiṣẹ́, wọ́n block nǹkan tó fẹ́ block, and that was what actually happened. The next day tí mo kàn máa gbọ́, it was the same Karimo láàrin òbí ẹ̀ níbi tí sùn náà ló ti sọ pé ẹ kò ṣe àdúrà ló bá mi chat, ẹ kìnnì kan ló bá mi chat, mi ìmẹ̀ tó ń jẹ́ Dàmọ́lá mi rí. Mo wá sọ pé mo ní òkè even kò wá jẹ́ Dàmọ́lá àbí kankan, is the Dàmọ́lá ṣó wà ní Lagos Mohbad kú? Mo ní if that is it, then we have a good case. He's a credible witness. I'm going to take this up. I'm not going to back down. And immediately I contacted the Deputy Commissioner of Police at the PPRO Lagos State, Hundeyin, Benjamin Hundeyin. And while I was told to go to Ogombo, mo bá ìpè kí ni mo fẹ́ lọ ṣe ń bẹ̀, mo ti sọ fún olùgbà tó sọ fún ìdajì yẹn. And then I also consulted with people and they said, you don't need to go to Ogombo. You will mess yourself up. I get what I'm saying? So I quickly stayed back. I wrote a petition and I went straight to Panti, which is a state CID under the Lagos State Police Command. Fast forward it. Now fast forward, kọ́rọ̀ bá pọ̀ jù. When I realized that they started bringing up somebody to say, òun lòún ṣe kíni, òun lòún bá mi chat. Mo dẹ̀ sọ fún wọn, mo ní ẹ ẹ lè gbá lẹ́nu èmi. Àdúrà ló bá mi chat. And they know certainly that if I should take that up truly, something will happen. Mo dẹ̀ persist on the Deputy Commissioner of Police who was calling me constantly, and I was calling him. Ó ní àbámọ̀ ó ti sọ kọ́ transfer case yẹn wá sí command kọ́ ṣe gbá kan. Mi ì lágbára kankan. Mi ì lówó ti fẹ́ ní fọlọ́pàá. I'm only putting my life, putting everything out to support this case. Eventually, wọ́n kọ́nà mi. Wọ́n ní àdúrà kọ petition, ọ̀bẹ kò kọ petition, but wọ́n fi petition èmi o. Because kò ṣe pé wọ́n pè mí lọ sí command wípé àdúrà kọ petition against me. They only said they want to prove to me that àdúrà kan ló ń bá mi chat. Pé yọ̀ọ̀bá yìí ni pé àwọn kan fẹ́ sọ̀rọ̀ èmi ló fẹ́ gbá. Èmi gangan ni victim. What àdúrà is trying to do is ẹ̀gbọ́n Yomi, èmi kọ́ ni mo fẹ́ gbà yín o. Ẹ ẹ̀yẹ bàbá ló fẹ́ gbà yín, nǹkan tó mi rò kò ṣe nìyẹn. Torí wọn mi ò ṣẹ̀ṣẹ̀ kankan, mi ò commit any crime. Do you understand? But I have to hold on to that video because it's very crucial. Can't get to me? Because tó bá bọ́tà unnecessarily, if they dissect it unnecessarily on social media, àbí ẹni tí mi trust wá dọ́wọ́ ẹ̀, wọ́n máa tún sọ di iṣu àtayọ̀yọ̀ ni. Ẹni tí ó yẹ kó tọwọ́ bọ̀, àtọwọ́ bọ̀, wọ́n á kàn ṣe jábàjábà because they are looking for ways to discredit it. Mo wá wò okay, mo gbọ́dọ̀ bẹ̀ yẹn lọ. They invited me there. I went to party same day. Mo finish up bẹ́ẹ̀, mo kọ statement. Wọ́n ní kí n wá address àdúrà wa, wọ́n máa lọ gbé. I get what I'm saying? Mo ní no problem. Mo gbéra lọ sí command. Wọ́n ní commissioner of police ní kí n wá. And I got there pé wọ́n fẹ́ ṣàlàyé fún mi. And they tried to explain to me. Bàbá Mohbad ló dẹ̀ bá wọn bẹ̀. And one Mr. Ayepareti. And we went inside together. Mo dẹ̀ sọ fún wọn ní in this particular case pé ó ní ìgbọ́n case Mohbad. Ọlọ́pàá ẹni, sir, what's the compo CP ló ń pè compo tó ní káwọn investigate ní impersonation, wọn ò ní káwọn investigate what killed Mohbad àbí kankan. Ibẹ̀ mo ti wá ìpè gbogbo o ní Lagos State Command. Okay, kò sí wàhálà, mi ní láti antagonize ọlọ́pàá, mi ì lè rubbish ọlọ́pàá. Mo ní, but before I can say anything, can I see the suspect? Pẹ̀lú ń bá mi sọ̀rọ̀ tí ò ṣàdúrà bàtà dúró síbí. Ọwọ́ ní káwọn tó ń bọ̀ bọ́ yẹn jáde o, kí ni mo fẹ́ bá sọ? Then tí wọ́n bá sọ, àwọn gbọ́dọ̀ rí lórí social media. Mo ní èmi, mo ní there is freedom of expression. Mo ní I have to see him first. Ó dẹ̀ láwọn kan tí fẹ́ bèrè lọ́wọ́ ẹ̀. Wọ́n dẹ̀ ló bọ̀ bọ́ yẹn jáde. Mo dẹ̀ bèrè láì, mo ní ṣé fídíò tó send sí mi, is it from Mohbad's house? Ó ní yes. Mo ní.
Ta ló wà bẹ́ẹ̀? Ó ní ẹ̀mí ló ń jà bọ̀, kò ń ṣe Mohbad ló bá jà. Àwọn òkè mo ní, "Is that what you want to tell me?" Mo dẹ̀ sọ fọlọ́pàá, mo ní, "I've heard him, but I don't believe him." Mo ní, "So can I proceed? I am the major person here, I'm the victim here. Èmi ni wọ́n fẹ́ gbá. Whether mo ti send owó àbí send owó n tẹ fẹ́ ṣe mi ṣe ni pé wọn ò rí mi gbá. Èmi ni wọ́n commit offence against. Secondly ni àdúrà. Ọmọ náà gbogbo ọmọ náà bọ̀, ọwọ́ agbára náà lọ sí ń lò tí gbogbo yóò fẹ́ ọwọ́ agbára lọ́rọ̀ tó fi gbé lọ sí command. Wọ́n ti owó wọ́n ti ṣe everything. I don't want to libel and whatever they have done. Tẹ̀mí ní pé at the end of the day, mo lè sọ mo kọ statement mi wà bẹ́ẹ̀, I don't believe you. Nítorí pé until tó bá establish gbogbo case tó dìrọ̀ mọ́, wọ́n ní èyí mi tẹ́ fẹ́ gbàgbọ́ tẹ́ dàlámù tó fẹ́ jí owó mi, mo ní mo fi ṣe secondary. Ikú tó pa Mohbad tí ó ṣàlàyé pẹ̀lú evidence tó fi síbẹ̀ ló wà important sẹ́mi. Bàbá Mohbad ní àwọn bẹ́ẹ̀ ẹ̀yà jókòó síbẹ̀, wọ́n wà bẹ́ẹ̀ ni wọ́n yẹ́rì bì. That's why I also supporting them pé mi gbọ́dọ̀ sọ̀rọ̀ lórí social media. Ibi tí mo ti wá with help video yẹn tí Ruma yóò mọ̀, because they sit on social media and they castigate. I don't need anybody to like me. What I want you to do is do right by my side. Mi ì lè expect everybody to understand me láti bẹ̀rẹ̀ struggle yìí. Ìgbẹ̀yìn ìgbẹ̀yìn, the end shall justify the means. However, ẹ rántí pé mo wá sórí platform yìí, ìbílẹ̀ sọ pé kí n fún Mr. Fámúyìwá ní àdírẹ́sì ilé ibi tí neighbor wà tọ́lá fẹ́ lọ gba orúkọ, isn't it, Mr. Alati? Tọ́lá fẹ́ lọ get orúkọ.
Yes.
Mr. Alati,
Yes.
Mo wá send the screenshot.
No, Mr. Dele, sorry, sorry, the truth, sorry. It was on a phone call. It was not in public place. It was on a phone call with Mr. Lati. Ní ẹ ti not to request address, Mr. Lati, ṣe rántí.
Kí ni?
It was on a phone call.
No, No.
Kí lẹ́ni sọ?
It was the first on this platform.
On Mr. Bayo Billion, it was on this platform. Mr. Bayo Billion.
On a phone call.
Mr. Bayo Billion, it was on this platform. It was on this platform láti sọ wípé kọ́ send sí wọn lẹ́sẹ̀kẹsẹ̀. Please, can you mute, sir?
Èèyàn orúkọ wọn gbogbo ìtọ́ ṣe yóò ń rí èmi lára o.
Ẹ má bínú, Mr. Yomi, please let's move on, please.
Mo ṣé máa tún máa parọ́ mọ́ platform yìí bí ni?
Let's move on. Let's move on. He might not be here that day. Please, let's move on. Ẹ má bínú, please.
So, Mr. Lati, you ordered me pé kí n fún Mr. Famuyiwa yẹn ní àdírẹ́sì yẹn báyìí báyìí bá ṣe sọ̀rọ̀, and I sent the screenshot ibi tá à ń sọ ìkó kéèyàn fọ́jú tó bá wájú lé Mohbad, tó bá máa fi dé, tó bá máa fọwọ́ sára ògiri adé níbi tá à ń sọ yìí. Ẹ̀yin lẹ́yìn kọ́ fún mi ládírẹ́sì lé Mohbad ní ìmọ̀bẹ̀, and I sent it to you just for the person to go to the street and locate the place. Ibi tó wá ṣẹlẹ̀ ní pé tí gbogbo yóò mọ̀ tó fà tí ẹ pé àfi ìjà àfi ní problem gbogbo àyẹ̀ Mr. Lati was when Mr. Famuyiwa was going to come here. Ẹni tó rán lọ, Mr. Seyi ló ń pè é. Ẹni yẹn dé street yẹn, wọ́n ló máa pè mí o kí n assist ẹ̀. Mo ní problem, mo tún di kẹ́kọ̀ọ́ ìdìbò dúró tì. Ó dé ibẹ̀ gangan, àjọ make effort láti rí ìṣẹ́ni tó nílé yẹn. Nígbà tẹ́ni yẹn ò dáhùn, mo ní ẹ máa lọ, ẹ lọ sùn hòtẹ́ẹ̀lì in case kẹjí wá síbẹ̀, ẹ lè jẹ́ ó máa jí lọ bí iṣẹ́ láàárọ̀. Àjọ agree. Mo tún ní kó béèrè lọ́wọ́ àwọn ẹlòmíì. Having said that, mo wá ní ẹ má bínú o, kẹ má bàa rìnrìn ẹ̀mejì pé I have another person nínú estate yẹn. Ó wá sórí live show mi tó fẹ́ show support, but unfortunately, ìgbà tó fẹ́ mú mi lọ sí ọ̀rọ̀ tó fẹ́ mú mi lọ sí ọ̀rọ̀ CCTV, pé wọ́n send the threat message sí and she backed off. But see, if you are in that estate, mi ò rẹ́ni rí o, fóònù ẹ̀ lélẹ́yìí, ẹ pé kẹtù sísè pé legal team ní kẹ lọ bá sọ̀rọ̀. I thought the Mr. Seyi was a lawyer according to tí wọ́n sọ fún wa, lawyer lè bí pé máa yẹn, and I gave the lady's number to this Mr. Seyi. Ṣé mo tó ṣẹlẹ̀ ṣá, Mr. Alati?
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n dẹ̀ lọ hack into a database, wọ́n dẹ̀ extract the personal information lady tá a sọ yìí. Wọ́n dẹ̀ send ẹ̀ sí mi gbà. Wọ́n ní, "Who owns this information?" Wọ́n ní, "You are about to find out." Ẹ wá lọ wo page mi lórí TikTok, Instagram, mo ti gbé gbogbo chat yẹn síbẹ̀ àti ti Mr. Famuyiwa. Wọ́n ní about to find out. Wọ́n ní, "Okay, we are waiting." Next thing, àṣewọ́n lọ send same thing sí lady yẹn. Lady tó padà tí wọ́n ṣe pẹ̀lú wọn sí yìí pa wọ́n yẹn send ẹ̀ sí lady ẹ̀ wọ́n bẹ so ẹ̀ wá CCTV. Àwọn tó fẹ́ kú lórí ọ̀rọ̀ CCTV lẹ́ ń threatening. Ṣé fẹ́ lọ pa ẹni ni? I quickly spoke to the lady that, "Okay, you know what, please, I need your money, look for your safety." Mo wá kására now, mi lè pe bàbá Mohbad lórí fóònù. Ó wá di ìjẹfà tájọ wà ní police command. I thought, okay, this is an opportunity to bear it all. Wọ́n ní, "Sir, Nǹkan kan ṣẹlẹ̀ o, àti yanjú eléyìí. I go to take it up. Ọlọ́pàá command ibi tá a bá gbé case lọ tó máa ti lè gbọ́ gbogbo ẹjọ́ entirely, òun ni I need. But nǹkan kan ṣẹlẹ̀ lára nínú bàbá Mohbad tí mo láti sọ fún yín, wọ́n á dá wọn dúró. Mo ní, "Sir, ṣé mo pé kọ́ báyìí báyìí ni Mr. Famuyiwa ṣe? You are looking for justice for your son, and this is what I did to help them." N tó ṣe pẹ̀lú àwọn tí wọ́n fẹ́ help lélẹ̀. Wọ́n ní ẹ̀bùn ọ̀dà ẹ̀kọ́ sọ pé mo fún wọn ní fake address. Mo wá ṣí fóònù mi, mo ní, "Ẹ wo chat wa." Mo ní, "Ṣe address yìí?" Mo ní, "Ẹ wo." Unfortunately, wọ́n á ní, "Sir," mo ní, "èmi ò kì í ṣe social media whatever. I'm an activist. I am a human rights organization. Ẹ̀mí àwọn ẹni tí ó help me one way or the other, my source, my lead cannot be jeopardized or threatened. Kí má lè jà fún wọn." Mo ní, "I am sorry. I have taken legal action against Mr. Famuyiwa àti Mr. Seyi yẹn. But as a matter of fact, bá ṣe sọ̀rọ̀ yìí, I have been to court and there is warrant of arrest on Mr. Famuyiwa àti Seyi yẹn." Kí ni mo sọ fún báyìí? Bẹ́ẹ̀ mo wá rí countenance wọn, he didn't say anything. I said I'm not gonna go further. Ah, ah. Ṣé nǹkan tó máa sọ nìyẹn? Wọ́n ní ẹ the other Mr. Tó wà bẹ́ẹ̀ tó ló wà búrò Mr. Famuyiwa ní, ah, ó lè kò lè jẹ́ bọ̀dá òun, ó lè jẹ́ èèyàn kan tó súnmọ́ bàbá ló ṣe kinní yẹn. Was mentioning the name. I was like, "Yeah, really? Ah, you are police commando níta títí bẹ̀." I said, "You know what? I just have to continue with this struggle by myself. Me, I can't do anything with this. Mo ti understand nǹkan tó ṣẹlẹ̀." Kí ni máa gbé àwọn fún tó bá fi dijọ́ kejì? Lady tẹ́mi dídì gbé ọlọ́pàá lọ sínú ilé ẹ̀ nínú estate yẹn. The same lady tí Bukky Jesse yẹn sọ pé fake ni o. But I wrote a petition. Police followed me to her estate. Inú ilé ẹ̀ ló ti kọ petition, ló ti kọ statement pẹ̀lú handwriting ẹ̀. Secondly, lọ́ọ̀yà mi bá gẹ̀ tẹ́ tó sọ pé wá sórí ilé pásọ̀ Paparino. Lọ́ọ̀yà mi bá sọ̀rọ̀. If you want me to a conversation nígbà tí lọ́ọ̀yà brief ẹ̀ tó ń debrief ẹ̀. I'm in court again on civil suit to seek justice for that lady. At the end of the day, àwọn sọ pé kí ni iṣẹ́ ní fídíò ẹ ní mọ̀dí ọ̀rọ̀ ẹ ṣé tí bá tẹ bá ṣe ní fídíò tó bá wà wúlò, ṣèbí tí bá ní tí bá ti competition tèmi tí mo níbi tí mo lọ, àwọn tó lọ fún wọn ṣe bóyá lọ́ọ̀yà tí mo trust ní máa gbé ogun ẹ̀ lẹ́fún. So that it's not for social media or anybody, it's for us to move. Tó bá jẹ́ pé fídíò exist ni, these people tó ń ṣe press conference àti ọlọ́pàá àti Lọ́yà Wùmí o lọ́ba ti ní Yomi did not, Dàmọ́lá or Àdúrà did not even send the video.
Lọ́yà.
It's a lie. Wọ́n sọ ìwọ èyí pọ̀tà síbẹ̀ síbi ẹ̀yin sọ pé fídíò kò wọ́n sí bóyá tí ó lù wọ́n ni bóyá kò fi ṣe ó. It's uncalled for. It's not making sense that you know Yomi, you can see anything to his name. It's not me o. Ẹ̀mí lè má lè rí yín o, wọ́n lè má lè mọ bí kẹwàá o, ẹ lè má ẹ lè gbọ́ ẹ lórúkọ tí ọ̀kan bẹ́ẹ̀ bàjẹ́ o, but you can enjoy it for all I care. But it's not making any sense. It's not making any sense because there are some certain things that you people do. Gbogbo ẹ̀rẹ́ méjì ọmọ sọ ẹni Yomi sọ̀rọ̀ jù. If you own to yourself, ẹ tún ní olùjìbìtì, ẹni kò wá straight forward. Báwo lè yọ ṣe fẹ́ go through case báyìí, high profile case báyìí, tó máa nà tó máa nà tó fẹ́ anybody? Since I'm on the front line, allow me to do it. Ẹ máa fún mi deadline tí ẹni ọ̀rọ̀ CCTV tó bá padà jáde, ìbò lẹ́fẹ̀ẹ́ fojú sí ṣé máa ń lọ ìtọ́jú CCTV jáde, because the CCTV will eventually come out. I'm not gonna beat you, but you are free my name. Kí báwo ni consequence ò ní padà wá? So CCTV ò sí sí àwọn padà máa sọ pa ẹ̀. Do you know what I have done? Do you know how much I have spent? Mo lọ, mo sá lọ, wọ́n fẹ́ pa mí, mo sá lọ, mo dé padà, mo sì jẹ́ ìjà kan náà. Ẹ sì sọ oríṣiríṣi. Ẹni kí ni ìgbà kan ẹ sọ pé tí ẹ foundation ò rí ìgbà kan lẹni fẹ́ lọ sàkàsẹ́ lọ, gbogbo náà tẹ̀kọ̀ pa kiri, and you are dating somebody's effort. Ìjọ ọ̀rọ̀ pàṣẹ báyìí, ìbá dẹ̀ rọ́pò ẹ̀, ọmọ Yorùbá lè máa kọ́ ní gbogbo kí nìjọ. Kí lẹ ti ṣe?
Mr. Yomi.
And then Mr. Onile, Onile, please, anytime you want to talk about pé o gbé mi lọ sí Abẹ́òkúta, I appreciate that you took me that ride. But máa fi sí pé mi ni mo ra ogbó epo lọ síbẹ̀. Tó à ń fò tó fi lọ. Wọ́n fi kún because I don't understand the reason why you keep saying that. Ó dé lẹ́ẹ̀kẹ́rin tí màá gbọ́ tó máa sọ, I'm not talking with that again. Ó dé ló ṣe fún mi.
Ìyẹn ò matter.
And I bought the friend tó fi débẹ̀. So stop saying it. Wọ́n sọ orí bákan lára mi.
Ẹgbọ́n Yomi.
It's not funny. And you're saying I said something to you. What did I say to you? What did I say? Bá sọ pé tó bá di Tuesday máa ṣe kọ́kọ́. Tí bá ní kí n máa jó tó bá jó mọ́, ṣé mo ti kúrò ní case náà ni? Àti tí ìgbà ṣe sọ sí, kí tí tó ṣe máa gbé wa súnmọ́ bẹ́ẹ̀ ọ̀dọ̀ mo ṣiṣẹ́ lọ. You have not even done anything close to it. Ẹ sọ pé mo sọ kọ́kọ́ Tuesday. Tí bá sọ pé Tuesday kó di sí, tí mo sì ṣe nǹkan tó ń jọ lọ. Tọ́lọ́pàá bá ṣiṣẹ́ bí iṣẹ́ ni àdúrà, whatever it is, by now we will get justice. Why tẹ̀sí báyọ̀ lórúkọ jẹ́ kan bring your down?
All right, Mr. Yomi, thank you so much. Please, màá fẹ́ ká allow question nísìn. And màá kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú títọ̀dọ̀ mi. Thank you so much, very well. Mi ò sọ nítorí wípé mo gbé yín lọ àbí nǹkan kan. Mo sọ nítorí pé mo mọ̀ wípé I discuss one or two things. And thank you very much, sir, láti sọ̀rọ̀ nípa epo. Mo gbé yín láti Ìkòròdú lọ sí Abẹ́òkúta. Mo dẹ̀ padà sí Òjòdú Berger, ẹ dẹ̀ ra epo 20,000. Epo ₦20,000 ò lè gbé mi. I bought fuel as well. Thank you, sir. Please, ẹ jọ̀ọ́, gbogbo ẹni tó fẹ́ béèrè question, please, ẹ má jẹ́ ká lọ sí ibi question anything tó ní ṣe pẹ̀lú owó àbí kò ṣe owó. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí nǹkan tí Mr. Yomi sọ sílẹ̀. Please, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí nǹkan tí Mr. Yomi sọ sílẹ̀. Kò ń ṣe pé bóyá wọ́n dáwó kan àbí mo fowó kan sí foundation wọn àbí nǹkan kan. Ọ̀rọ̀ yẹn kọ́ ló wà nínú nǹkan tá à ń sọ ń sìn. So please, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí nǹkan tó ń sọ sílẹ̀. So let me start from up. Bayo Billion, you have 2 minutes, please. You can unmute.
Uncle àti ẹ̀gbọ́n mi, ẹ má bínú pé mo ṣe bẹ̀rẹ̀, I started on the wrong note, because ìgbà tí mo kọ́kọ́ dé síbí, Yomi ò tí dé síbí, ṣó yé yín? So ló jẹ́ kí n I was trying to engage ẹ̀yin àti Mr. Onílé. Mo fẹ́ engage based on what we've done and the aspect and level that ti ṣe nínú justice for Mohbad, ṣó yé yín? Mo fẹ́ béèrè ni wípé if there was a 3 seconds video, do you deserve, with what you've done for Yomi àti foundation àti, do you deserve to see a bit of that video? Ṣé tẹ bá rí fídíò yẹn, ṣé ó lè bá case jẹ́ àbí kò lè bá case jẹ́, Mr. Lati?
Tí n bá rí fídíò yẹn, kò lè bá case jẹ́ báwo lè.
Kò lè bá case jẹ́?
No.
Why tí ẹ ṣe tí